Ọkùnrin mákẹ́tà kan wà lẹ́kọ̀ọ́, Alhaji Abdullahi Abdulrasaq ní orúkọ ẹ̀ ń jẹ́ o. Nínú àwọn tí ó gbé fíìmù jáde ni. Bẹ́ẹ̀ lọkùnrin ọmọ Ìlọrin yìí ti rí ajé ṣe dáadáa nídìí iṣẹ́ ọ̀hún. Kìíní kan wà ní o, níbi táwọn onífíìmù, olórin àtàwọn míì tí wọ́n ṣe àmúlùúdùn ti máa ń gbé ọ̀pọ̀ mákẹ́tà ṣépè, tó máa ń sọ pé níbi tí ọ̀rọ̀ àwọn já sí lónìí nídìí iṣẹ́ tí àwọn yàn láàyò, táwọn kò rí ọwọ́ fi ọra dáadáa, àwọn mákẹ́tà kan tí àwọn bá pàdé ló da kínní ọ̀hún mọ́ àwọn lọ́wọ́ o. Ṣá o, lánàá Jímọ̀ ọjọ́ kẹta ni Alhaji Abdullahi Abdulrasaq ṣe ọjọ́ bí. Níṣe ni àwọn òṣèré gba orí ìkànnì ayélujára wọn lọ. Bí wọ́n ti ń ṣàdúrà náà ni wọ́n ń wúre fún Alhaji Abdullahi Abdulrasaq. Ǹjẹ́ kí ni Àṣàbí Simple kọ lóyìnbó? Èyí ni àdàkọ ẹ̀ lédè Yorùbá. Ohun tí Àṣàbí Simple kọ ló lọ báyìí: mo dúpẹ́ lórí ìgbàgbọ́ tí ẹni nínú mi ṣáájú kí àwọn tó mọ̀ mí rárá, pàápàá nígbà tí ọ̀pọ̀ rò pé mi ò lè ṣe é. Ẹ̀yin náà ni ẹni tó rí i pé bí ẹ bá fún mi láǹfààní, èmi náà yóò ṣe dáadáa. Ńlẹ́ bá kó ọrọ̀ ajé yín lé mi lórí tí ẹ ò sì béèrè ohunkóhun. Ìfẹ́ àìṣẹ̀tàn tẹ́ ẹ ní tó ń ti ìdúró tini àti ọ̀rọ̀ kóríyá yín kò ṣàì ní ipa má nígbàgbé nínú ayé mi àti ìdàgbàsókè mi pẹ̀lú. Ẹ kú oríire ọjọ́ ìbí sáà. Bí Àṣàbí Simple, ọ̀kan lára àwọn ìyàwó Portable, ṣe kọ́ nìyẹn o, tó fi ọ̀rọ̀ tútù yìí ṣe àpèjúwe Alhaji Abdullahi Abdulrasaq tó níléeṣẹ́ Corporate Pictures. Kì í wá ṣòun nìkan ló kọ ọ̀rọ̀ wúrí yìí. Bẹ́ẹ̀ gẹ́ni ọ̀gá Bello náà sọ̀dá nípa Corporate Pictures. Bákan náà ni ọkùnrin lórí fújì ní Rẹ̀mí Àlòkò Igwe, òun náà kò ṣàìsọ dáadáa nípa ọ̀gá nínú àwọn mákẹ́tà fíìmù. Tẹlifíṣàn láǹfààní láti bá ààrẹ àwọn òṣèré tíátà ẹgbẹ́ TAMPAN tó gbé ní Amẹ́ríkà sọ̀rọ̀, Sọ̀dílé Ògúndípẹ̀, àti Alhaji Bọ́lájí Bello tó ń gbé ní Canada, tó tún jẹ́ pòdúsà àwọn olórin. Èyí ló ń tán sọ nípa Alhaji Abdullahi Abdulrasaq tó ní iléeṣẹ́ Corporate Pictures.
Gbogbo everybody náà, àwọn marketer ti broke. Why tí corporate ò ṣe broke? Why tó ṣe máa broke? Lọ́hùn ló ń bá dé òyìn kí ń bọ́ lọ́hùn ṣòwò kó pàdánù náà. So reason nìyẹn tọrọ ẹ fi yàtọ̀. Àwọn tó kù, business person ni wọ́n. Gbogbo àwọn táwọn sọ yẹn náà dà lẹ́nu. Èmi marketer, mo marketer kan, ó mọ̀ pé movie tó yà yóò worth 1 million. Á jẹ́ sọ pé wo, 500 máa fún ẹ o, bọ̀ wá gbowó ẹ next week, mi ní jẹ́ lówó. Ó mọ̀ pé kò nígbà yẹn púpọ̀ fáwọn marketer púpọ̀, wọ́n máa ń jẹ́yàn lówó, so kò ní máyì tiẹ̀ fún 500 fúnra rẹ̀. Marketer yẹn mọ̀ pé iṣẹ́ yẹn worth 1 million, òun dà lẹ́nu. Òun náà ti padà dà actor. Mo tiẹ̀ gbọ́gbọ́n náà ti dà actor sí bọ̀, mo forúkọ gbọ́ láṣìírí tí wọ́n náà movie kankan.
Ó wá ṣe o.
Láìpẹ́ nígbà tó ní à YouTube ẹ, gbogbo artist náà gba ti ní YouTube, kò affect Corporate Pictures o, wà láì kò affect wọn. Ẹni tó máa pẹ́ pé máa fún business. Gbogbo àwọn tẹ̀lé ní sọ pé báwo ni Corporate Pictures jẹ́ náà. Movie tẹ̀lé tó kọ́kọ́ tà jù láyé, corporate ló tà náà. Ó bá corporate, ó bọ́ tó ṣe business, ó bá kò sẹ́ni tí ò bá ṣe business ẹ, gbogbo wọn ò ní bọ́ takọ́nyà corporate ṣe báyìí fún mi.
Kọ́ sọ̀rọ̀ ẹ̀ láì dáa.
Òṣèlú ìgbò wà láì tàláì kò ń ṣèyàn bẹ́ẹ̀.
Ṣùgbọ́n
wọ́n ṣe nílé ayé, kò sí nǹkan tó láyé.
Ọ̀gá lélẹ̀, ọ̀gá, ẹjá wò báyìí o. Wọ́n ní kò sí bí ayé fẹ́ rìn tí orí ò ní mì. Ṣé àwárí onífíìmù kan tí ọ̀rọ̀ ṣe méjà láàrin wọn rí ni?
Ṣé wàá rí nǹkan tó ṣẹlẹ̀? Kì í ṣe kó bóyá ńgbà míì ó lè má jọrọ owó, ó lè jẹ́ lóòótọ́, ó lè pẹ́ àbóyá ìyàn tí expect kó jẹ́ kẹ́lẹ́ ṣé àwọn ọgbà ọjà yẹn ò lè ta o. Ìdí kan kìnìún mú iṣẹ́ máa nígbà àwọn náà pé wẹ́ àdéhùn òkú ti ládéhùn pẹ̀lú ẹ̀, jẹ́ kí n fún ó mature. Tó bá ní issue pẹ̀lú yín, ẹ mọ marketer kan, àwọn máa ní issue pẹ̀lú yín, wọ́n tún máa sọ̀rọ̀ sí yín nígbà ìjẹ́ kankan. Ó náà ó pọ̀ bẹ́ẹ̀, ó jẹ́ yín lówó ni o. A tún máa bọ́ta àti rí wọn ṣáà rí lórí sẹ́ńdẹ̀ àwọn kan lórí marketer tó bọ́ta, èmi ni mo jẹ́ tó èmi ni mo wẹ́pù lágbájá, wá dé ní wá léèyàn burúkú ni mí. Nínú kókó àlà corporate wà láìta láì kò ní bóyá torí kó kàwé ike tó sọ̀rọ̀ wí ṣá, ó ṣe gan ṣá, kò ní ẹ bá bọ́ta kó fẹ́ ẹ kíní kan sọ̀rọ̀ sí, never. Kò sí bó wà tiẹ̀ kó máa bínú bàbá ní ọ́fíìsì ẹ̀, kò ní láíláí kó fi bínú dá padà fún ẹ. Kó máa calm ẹ down. Níbi kó jóun ló jẹ̀bi, níbi kó jẹ́ pé òun ló jàre, kó máa calm ẹ. Orí corporate ò like Nǹkan bí ariwo.
Ariwo. Ariwo tó ẹ̀yin.
Àtijọ́ ṣe lot of things yìí o. Nígbà kan, nígbà ọ̀rọ̀ kí ní Dublin, àwọn nǹkan ṣẹlẹ̀ tó pé ó fẹ́ wọ́ tí òun ṣe 40 ti wá o. Ẹ bá gbọ́ etí corporate rọ̀ san tí òun ṣe 40 ti wá o. Ẹ bá gbọ́ etí tó rọ̀ san torí kí Arídélé ṣe mọ̀ pé àwa la lórúkọ. Àwọn tó wà náà yẹn, kò sẹ́ni tó gbọ̀n wọ́n rí. Àwa náà máa drag.
À ń ṣe àmà ẹ jẹ́ kóun náà mọ̀ náà pé nǹkan bá délé má wọrí. Tí yàn jẹ kọ́ ní òfò yàn oníṣẹ́ lórí irú èèyàn bẹ́ẹ̀ yẹn ni. So ó ti prepare gbogbo à ń drag ara rẹ kọ́rọ̀ social media kan tó bẹ̀rẹ̀.
Ó tó bẹ̀rẹ̀ rárá.
Ó ti yé, so ní o ṣe lè rí kéèyàn jáde kó wá drag ẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀.
Ẹ̀yin tá a bá ń sọ nípa ẹ bá ń sọ nípa movie, a lè sọ pé bí ojú méjì lẹ́yìn ní oní tíátà ní ẹwà pẹ̀lú àwọn tẹ́jọ́ ṣe tíátà yín. Tó bá sọ nípa pé marketing náà látàrí ọ̀ látara Corporate Pictures, ẹ̀yin náà ẹwà ń bẹ̀ dáadáa, èyí tó fún yín ní àǹfààní láti rí àrísà relationship láàrin marketer àtàwọn onífíìmù. Corporate lẹ sọ̀rọ̀ ìdára báyìí. Ǹjẹ́ ẹgbẹ́ yín gan ṣó tiẹ̀ ní ọ̀nà tí ẹ lè gbà bá ọmọ ẹgbẹ́ kọ̀yà lọ́wọ́ àwọn marketer bá fẹ́ yàn wọ́n jẹ, ṣó wà?
Of course, definitely ó wà. Torí ẹ̀ ní nígbà míì, àwọn míì tó máa ń ní issue pẹ̀lú marketer, ẹ kọ́kọ́ béèrè lọ́wọ́ wọn náà, ṣọ́mọ ẹgbẹ́ ni wọ́n? Òun ṣe Yorùbá movie kò sì dá mi pọ́ ọmọ ẹgbẹ́ ni ẹ o, ọmọ ẹ̀ TAMPAN ni ẹ o. Issue yẹn máa ń sábà pọ̀, ará àta máa nípa ṣe bọ́ ọmọ ẹgbẹ́ wọn kan náà ní marketer ọ̀fun ló no, torí pé wọ́n sì mo ṣe corporate náà ti jẹ́ chairman marketer yìí. Tí ẹni ọmọ ẹgbẹ́ bá wá bẹ́ẹ̀, tó bá kó ńgbà yẹn, mo ṣùgbọ́n Naija, tó bá wá kàn bí marketer báyìí ṣe nǹkan kan, tó bá ti wà ní ẹ máa rí ẹjẹ ẹ pé kọ́ ẹjẹ àpé ẹjẹ nǹkan corporate chairman kọ́ báyìí kọ́ báyìí máa lè ṣẹlẹ̀. Nígbà yẹn lọ́dà kan kú jíjẹ náà ní president, wọ́n máa pé corporate ẹsẹ̀kẹsẹ̀, corporate máa pe marketer yẹn wá báyìí báyìí lọ sọ́tọ̀ ọ̀rọ̀ lágbájá yìí, òun ṣe nǹkan tó dáa. So nǹkan tá so àjọṣepọ̀ dáadáa nígbà táwọn jẹ kíní ó wà pẹ̀lú láàrin àwọn àti
Onífíìmù.
Ṣẹ́gẹ́ àjọṣepọ̀ wà, so ó easy láti kọ̀yà nígbà yẹn. Tẹ́ bá wo àwọn míì púpọ̀ náà, àwọn tó ń sọ pé àbí àwọn ní issue pẹ̀lú marketer, púpọ̀ ní òun ṣọmọ ẹgbẹ́. Ṣẹ́gẹ́ and again, ṣebí mi náà ẹ mo bá corporate ṣètò tí máa sọ ọkọ fún ilé ní pé mo ṣe fún àwọn marketer àkọ́kọ́, but ibi tèmi lè ní pé kí n tó lè ṣe fún marketer o, chairman lágbájá àwọn àǹtí stop mi, ṣe kì í ṣe a ní délé òkè máa rí ìfọ̀ èèyàn mi náà ni wà láìka ibi tọ́rọ ẹ̀ tó lè dé kò ní disturb mi pé kí n má ṣe fẹ́ lẹ́mi o. Pé èèyàn kọ́kọ́ gbéṣẹ́ wà láìka láì èmi náà mi fẹ́ jẹ́ corporate mọ̀, mi fẹ́ ṣe nǹkan tí corporate tí ò ní like àti close jù. Wọ́n ní business mi, so school yẹn wọ́n máa ń kọ́ àwọn mi náà, àwọn bankers yẹn, àwọn tó yẹ wọn manager banks, àwọn students wọn, owó tó ń rí inú ẹ̀, ṣebí kọ́kàn ṣe lecture fáwọn nǹkan fáwọn yẹn, lecture everything, owó tó ń rí inú ẹ̀ ó ju wàhálà ní movie lọ. Love ní corporate fi ń ṣe movie. Wọ́n máa kówó láti bí wọ́n máa sọ pé délé ṣó mọ̀ pé owó tí bá kó wá láti school, tí bá ti wọnú marketing báyìí, mi ì rí pé jẹ́ nǹkan lo bóyá mo fẹ́ lo 100 million o láti kí mo wá láti school kí wọ́n á lò later, máa dá padà. Òun ṣe ń dá padà, àwọn ibẹ̀ ló máa pín sí. Mo ní mo understand, torí pé ẹ kàn já accountant ni. Ẹ ń ṣe bí ní as an accountant. Ẹ máa ń fi ọmọlúwàbí, ìtìjú, ẹ máa fi ń ṣe fáwọn which Ọlọ́run dẹ̀ rí lọ́lọ́run ò ṣe jẹ́ kí máa whoever broke. Àwọn ọmọ ẹ̀ ṣe dáadáa náà, gbogbo ẹbí ẹ̀ ṣe dáadáa, torí pé o ṣe rí nǹkan tó máa ń sọ pé gbogbo nǹkan kan ló àlùbáríkà ló ṣe pàtàkì. Ẹ wo ibi tó kọ́lé sí náà, ẹ wo àwọn nǹkan tọ́lọ́run ṣe fún, ẹ wo táwọn ọmọ ẹ wà. Tó bá jẹ́ ní ibi ni Ọlọ́run àti ibi bí àìmọye èèyàn tó ti mú, tó ti nu ojú
Omi omijé ojú wọn nù.
Omijé ojú wọn nù. God bless you. Bẹ́ẹ̀ náà làwọn olórin gbogbo wọn bẹ́ẹ̀ lóríṣiríṣi tó máa ṣe dáadáa pẹ̀lú. So irú èèyàn bẹ́ẹ̀ ni Corporate Pictures.
À ń sọ pa pé corporate fún yín láǹfààní láti bá àwọn marketer míì ṣe.
Láti bá kẹ́lẹ́ mọ ọ̀rọ̀ èèyàn tó jẹ́ marketer first person máa tó disturb mi máa ń jẹ́ fún un. Àmọ́ àgbà ìfẹ́ mo ní mi mo tún fún kànjọ́ pé mi ní lórúkọ mi o. Ìgbà yẹn Òkìkí Afọláyan, ọmọ tó sì máa ń tẹ̀lé mi, mo ní òkè mo máa lórúkọ Òkìkí Afọláyan pé èmi náà ni máa ń lù, èmi náà ni máa ṣe ń bọ̀, orúkọ Òkìkí ni máa lò. Mo ti lórúkọ yín ká orúkọ ọmọ mi kan náà rí. Nígbà mi máa lórúkọ ọmọ yín pé mi fẹ́ lórúkọ mi torí pé mo bí orúkọ mi fún Corporate Pictures nìkan ni fẹ́ máa lò fún. Wọ́n dẹ̀ tó sí corporate ní pé mo máa ń sọ fún wọn, wọ́n ní díẹ̀ dédé kọ̀ọ̀kan mi. Even jọ́ kan wọ́n sọ fún mi pé àgbà tí Latmos fẹ́ gbéṣẹ́ fún wọn ní délé, Latmos ló ń fẹ́ gbéṣẹ́ fún ẹ, ó dá lórúkọ ẹ fún wà láìtàláì. Àwọn ọlọ́run bẹ̀ pé òkè délé jọ ló fún.
Iṣẹ́ bíi mẹ́ta ni mo ṣe fún Latmos nígbà yẹn. Ọlọ́run dẹ́ fún àlùbáríkà sí mẹ́ta. So ibi tá close mọ́, kò dẹ̀ wó pé torí pé Délé ń bá mi ṣe, ó má bẹ́ẹ̀ lómi ṣe, wàláì tàláì. Torí mọ̀ pé mi náà máa fún un ní respect yẹn náà bá ṣàmà lágbájá yìí. Nínú kẹ́mi gan tó sọ, ẹ̀rù máa ń ba marketer náà ní ẹ̀yìn pé corporate nìkan lè máa ń ṣe fún, ẹ̀ lè ṣe fún àwa yìí, àwọn corporate ọ̀gá wa lè máa ń ṣe fún, máa kàn rẹ́rìn. Fúnra ara wọn gan náà máa ń lọ sọ fún corporate. Bá ẹ jẹ́ kí Délé náà ṣe kẹ́kọ̀ọ́ fún wa, kíní kan kíní kan. Máa ń ṣàmà ẹ gbọ́, ókè bá òkè jẹ́ ń ṣe fún un. Wàhálà wọn pọ̀ jáde, á ní Délé ṣe fún un. Wàhálà kò ẹ ojú ṣẹ́ mọ̀ ẹ́ lómi ọ̀pọ̀ producer mi lélẹ̀, producer ńlá mi fẹ́ kó ṣiṣẹ́ fẹ́ lómi, kò ṣẹlẹ̀ rí. Òun gan ló tún máa ń ní àdélé wọn ti wá bá mi ṣiṣẹ́ fún un. Bẹ́ẹ̀.
So pẹ̀lú eléyìí báyìí sà, kí lẹ fẹ́ sọ fáwọn tí wọ́n jẹ́ co-marketer bíi Corporate Pictures, àwọn colleague wọn, ẹ̀yin tí ẹ̀yin onítíátà, èrò wa, ìgbéyàwó àwọn ni pé onítíátà àti marketer báyìí, wọ́n lè jọ máa ṣe business, ṣùgbọ́n ọ̀tá ni wọ́n nínú lọ́hùn. So ẹ̀yin kẹ̀rẹ̀rẹ̀ ẹni kan tẹ ẹ mú bí bàbá, ẹ mú bí ọ̀rẹ́, ẹ mú bí ẹ̀gbọ́n tí Ọlọ́run ní kí ẹ gbọ́ àwọn ara yín. Kí wàá ní ìmọ̀ràn yín fún àwọn marketer yòókù, kí wọ́n wo báwọn ṣe celebrate Corporate Pictures lẹ́nìí? Kí ni ìmọ̀ràn yín fáwọn yòókù?
God bless you. Nǹkan tí màá ní sọ náà ni pé ṣe rí àṣírí ojú ìjà nílàsà. Tó bá ṣe òun ló ṣe máa bára ẹ̀. Ọ̀rọ̀ fúnra rẹ̀ ti sọ́ra ẹ̀. Ẹ̀yin náà máa ń tẹnu àwọn gbá ó ṣe jẹ́ ilé ìbá wa, ó máa dárúkọ corporate tọ̀hún bá àjẹ́ máa ń rẹ́ ló máa wá, ó máa dárúkọ marketer kan pé ó máa drag ẹ̀ kó. So ọ̀rọ̀ fúnra rẹ̀ ti sọ́ra ẹ̀, tó bá ṣe fẹ́ jẹ́, tó bá fẹ́ káwọn èèyàn ṣe ròyìn ẹ̀ Wà.
náà ni kò ṣe máa ṣe.
So ká kàn fún ẹni gbogbo ṣẹ́ni, kò sẹ́ni tí ò fẹ́ràn owó. Ọ̀rẹ́ mi kan ló máa ń sọ ọkàn ọ̀sán ní àyà ni pé Àkúrà nìyẹn máa ń ní lọ́rọ̀ owó.
Sọ̀rí àlè.
Bí o ṣe rí owó, kò sẹ́ni tí ò fẹ́ràn owó, but àmójúkò má jẹ ogún ológun mọ́ tiẹ̀. That is it. Ìyẹn ò ní kó má, ìyẹn ò jẹ́ tó bá jẹ́ yẹn, ìyẹn kọ́ ló máa ní kó jẹ́ èèyàn ńlá. Ìyẹn kọ́ ló máa determine success. So kí ló máa ń gbé kí tó máa ń ba ẹran jẹ́ yẹn?
Òróró ni.
Òróró ẹran ni. Ṣe kéèyàn yọ.
Yorùbá tiẹ̀ sọ, wọ́n ní kẹ́ máa jẹ, wọ́n ní má jojú mẹ́ran.
Jojú ẹran. Ókè sójú dùn ló tó kó dáa kó dùn náà. So ó tọ̀ bẹ́ẹ̀ nìyẹn. So ó ṣe rí ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ ti sọ rẹ̀, wọ́n ní lára ara wa láti máa kẹ́kọ̀ọ́. Ìgbà tó bá gbé Quran kalẹ̀ àbí tó bá gbé Bible kalẹ̀ fún ara wa, ìwòran òkè òun náà la náà celebrate nǹkan báyẹn. Marketer mi dẹ̀ ń ṣe bá dé àti ìmọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àgbọ̀ bẹ́ẹ̀ di ẹlòmíì rè.
Wàláì wàláì.
Tí gbogbo àwọn àgbàlagbà òṣèré, irú àwọn Wọ́n wá celebrate èmi.
Ọ̀gá Bello.
Check it.
Rẹ̀mí Àlùkò náà wá sórí program Oyinmọmọ, bó ṣe ròyìn Corporate Pictures, ah ah.
Mo wo program yẹn na, I wish that program. Mo wo program yẹn, mo wo because kò sí rọ́ nìkan tí Rẹ̀mí sọ bí ẹni wíyà bí Rẹ̀mí dẹ̀ yìí máa ń sọ nìyẹn, ibi àtòrí pọ̀ wà lórí kámẹ́rà. Mo ti bá ṣe lèèyàn máa sọ náà, even kẹlò nǹkan tẹ́lẹ̀ lómi gan mọ̀ tẹ́lẹ̀ bàtí Rẹ̀mí ń sọ wá wow. Àwọn èèyàn bí kò àṣebọ́jọ́ ṣe business ni, ṣebí Rẹ̀mí make owó, ṣe bó make owó lára Rẹ̀mí ni. N tóun ná fún Rẹ̀mí ojú make lára Rẹ̀mí lọ. Òun ló ta púpọ̀ ni.
Rẹ̀mí lẹ́yìn tó ń gbowó tán, ó ní owó tó tún expect, corporate tó ṣe, ó tún send ẹ̀ sóhun.
Lóòótọ́ nígbà tí ok mọ́tò sínú agreement wọn náà. Pé mọ eré ni ó kàn gbé mọ́tò nígbà tó gbé mọ́tò fún bí eré ni Rẹ̀mí ó fẹ́ ya wèrè ńjọ́ yẹn. Owó ẹ̀ tó like bóun ló ṣe sọ, torí kò sí agreement ọjọ́ ń ṣe everything tẹ́mi ò mọ̀ nípa ẹ̀. Owó ẹ̀ ti tán, wọ́n tún yẹn lọ ok ìgbà báyìí Rẹ̀mí, because marketer ò lè ṣe. Ipò mu tó wá fún ẹ nígbà owó àdéhùn wa ti tán o. Ó inú movie gan corporate máa ń ṣe. Tó wà gbá bóyá o ti gbowó, bóyá o ra mọ́tò nàbí kinní kan tí mo ti wá ready, owó tó wá kù, bóyá owó ọ̀kan ò tó mọ́tò tó rà. Tó balance, ó máa yọ̀ǹda ẹ̀ fún ẹni. Wàhálà ò ti ṣe fẹ́mi rí.
Àbí fíìmù ti ta everything, but mọ́tò tí mo rà láyé ìgbà yẹn bí almost 2 million ni. Owó ló kó movie lẹ̀. Fíìmù ní pé commission tó jáde lásán ó fà 2 million. Wọ́n á gbé àdìgbò mọ́tò, owó mọ́tò kan ti ó ti.
Ó ti kó gbowó lọ.
Sọ fún chairman padà, mo sì ní change tó yẹ kí n sọ padà. Chairman ní o serious change, báwo má wọ rí tí wọn náà ṣe ojú change yẹn lọ wàhálà kí lè ṣe mí nìkan ló máa ń ṣe fún àwọn tó jù mí lọ, àwọn tó jọ̀gá náà ó máa ń ṣe. Òun ṣèyàn tó wà gàgà mo bá òkè àṣẹ́ńjì ẹ̀ kúye báyìí kò lè kó ó mọ̀ pé tó fẹ́ ṣe kó fún un tẹ́lẹ̀ ó kà ẹsẹ̀ lọ ṣe fíìmù mi ṣe mo pẹ́ jẹ́ mi ló kọ tẹ́lẹ̀ ẹ̀ ayọ́nú fíìmù mi tẹ́ máa ṣe náà, ìyẹn ti lọ, ó ti lọ nìyẹn. Ìwé èèyàn bẹ́ẹ̀.
Tó àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àti nǹkan tí mo fẹ́ sọ ní gbogbo wa ká ṣáà bẹ̀rù Ọlọ́run. Ṣẹ̀gẹ́ ti bẹ̀rù Ọlọ́run ló ṣe pàtàkì. Ẹ̀ ń tà ń jẹ kọ́lá ń ta owó tá a fẹ́ ìyẹn máa determine success àwọn èèyàn. Òun kọ́ lẹ́nu náà gbogbo producer náà fi ń produce fúnra wọn, gbọ́n tí ní YouTube fúnra wọn, that's fine. Báwọn èèyàn ṣe ní YouTube tó àṣírí èyí tó ṣe ń ṣiṣẹ́ fún Corporate Pictures.
Òdodo ọ̀rọ̀.
Àmú fásitì náà tún lẹ́ẹ̀kan kí wọ́n kí Alhaji Abdulrasaq Abdullahi pé happy birthday to him. Ìgbà ọdún ọdún kan ni wọ́n aṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, ẹ̀mí gígùn, àlàáfíà, ìfọ̀kànbalẹ̀, ogun tó bá tara wọn jáde, Ọlọ́run bá fàlùbáríkà sí wọn ní ìbànújẹ́ lójú ọmọ, lórí ọmọ, lórí ẹbí, lórí ara wọn, lórí ìyàwó, ilé ọ̀nà wọn ní dàrú lágbára Ọlọ́run. Gbogbo wọn ṣe ń dún àwọn èèyàn ní Ọlọ́run bá mi dùn wọn ní kalẹ̀. Wọn ní mọ̀ṣì lágbára, àpàdà sí ìgbà àpàdà sí aburú kò ní tọ́ sí wọn lágbára Ọlọ́run wa, kò ní tọ́ sí gbogbo wa náà.
Allahumma amin. Abdullahi Abdulrasaq, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Corporate Pictures, lónìí ọjọ́ 3 oṣù keje ọdún 26 ni wọ́n ṣe, wọ́n tún lé lẹ́ni ọdún kan sí lókè èèpẹ̀. Alára ti kí wọn, Ajérò ti kí wọn, àwọn tíátà náà ti kí wọn, ẹ̀yin tẹ́ jẹ́ music producer náà, ọ̀kan gbòógì ní ìta bá sọ nípa music production ní Nàìjíríà títí dé Canada lọ́hùn, níbi tí Abọ́lájí Bello, ọmọ ọlọ́rà mú lé ọmọ ojúgbélé ojú yọ kọkọ tètè gbọ́ tí mo ti lùlọ́ra tí ẹ̀yin náà tẹ̀ ń gbé. Àtàbá sọ nípa pé èèyàn ṣe onígbọ̀wọ́ orin, kéèyàn báyàn tún orin tò, kán kó orin jọ, ọ̀kan gbòógì ní Bọ́lájí Bello. Ẹ sì bá Corporate Picture, ẹ bá wọn ṣe dáadáa. Irú èèyàn gan ni Corporate Pictures nígbà tẹ wà Nàìjíríà àti nígbà tẹ wà níbi tẹ wà gan, irú èèyàn gan ni wọ́n jẹ́ tẹ́yìn mọ̀ wọn dáadáa sí?
Ẹ ṣe, mo kí gbogbo ojú tó ń wò ní pátápátá, ẹ kú àsìkò yìí. Corporate Picture, èèyàn ńlá, ẹni ńlá, olóríire, alálùbáríkà, tó ṣe pé gbogbo àwọn tọ́lọ̀ bá ní kí wọ́n jọ pàdé ara wọn, kí wọ́n jọ ṣiṣẹ́ papọ̀, àlùbáríkà ara títí ẹ̀ náà ti ran ẹnìyẹn, tara ẹnìyẹn náà ti ran títí ẹ̀ náà. Corporate Picture jẹ́ nìkan tí ó jẹ́ aláàánú, ẹni tó máa ń ro títí tèèyàn mọ́ títí ẹ̀, ẹni tí ò kì í sọ pé tòun nìkan, pé àfèmí, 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 àfèmí.
Allah Akbar. Allah Akbar.
Bó ṣe ń ṣiṣẹ́ tó fẹ́ jẹ́ pé òun náà fẹ́ jèrè ọjà, bẹ́ẹ̀ náà ló ń ro tẹni tó ń bá a ṣiṣẹ́ pé báwo lẹni yẹn náà ṣe jèrè. So oríṣiríṣi àwọn òǹtajà, àwọn tí wọ́n máa ṣe irúṣẹ́ bẹ́ẹ̀ ló pọ̀, tó ṣe pẹ́ lòmíì àtowó olówó àtowó títí ẹ̀, ó ready àti ẹ̀ ti da gbogbo ẹ̀ pọ̀ kó tiẹ̀ kó ṣàtì ẹ̀ jíjó nìkan náà ni. Táwọn òde mọ̀ pé ní gbogbo ẹ̀ náà, ibi tí Ọlọ́run bá lóun èèyàn máa dé ló máa dé.
Wàláì.
Bó kó gbogbo ọrọ̀ ayé jọ náà, bó ṣe gbogbo ẹ̀ tó lórí olórí tó pààyàn lẹ́kún, ṣe everything, tí Ọlọ́run bá lóun ní kọjá ibi tó wà, ò ní kọjá ẹ̀. Ṣùgbọ́n Corporate Picture, èmi máa ń wò pé bóyá torí pé ó ti ẹ̀jọ́ máa fà ní, bóyá torí pé Ọlọ́run sọ pé ìlú Ìlọrin tó ti wá, tọ́lọ́run dẹ̀ ní kó ní ìmọ̀, ó fẹ́ràn Islam, ó fẹ́ràn ẹ̀sìn ẹ̀, ó fẹ́ràn Ọlọ́run ẹ̀, ó ka Quran, ó parí Quran, ó mọ nǹkan tí Quran sọ. Bóyá gbogbo nǹkan tí òun náà ti rí yẹn pé gbogbo ẹ̀ náà máa asán náà láyé, gbogbo ẹ̀ díẹ̀ máa tán.
Wàláì, wàláì.
Bóyá ó kún nǹkan tó jẹ́ kó tiẹ̀ wá máa ṣe nǹkan tó ń ṣe yẹn ní, because tí n bá ní kí n tẹnu bọ̀ ọ̀rọ̀ Corporate Picture, so èmi gẹ́gẹ́ bí ẹnìkan, because èmi ní in-house producer Corporate Picture níbi ọ̀rọ̀ pé anything tó bá ti ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ music, ṣe ti yẹ yín. So mo dẹ̀ rí pé Corporate Picture trust me to the extent Corporate Picture tó bá fún mi lówó, bóyá ó send owó sínú àkáǹtì mi, àbí bóyá ó ní kí n wá sọ́fíìsì òní, máa lọ síbẹ̀ tí máa lọ gbowó tí a fi lálọ́ba gbowó báyìí pa ṣe nìkan. Màá bèrè pé Corporate Picture pé, ah, màá rán secretary mi wá kó wá fún yín receipt o. A ní Bọ́lájí ó fẹ́ fún yín receipt. Your name is your receipt, because orúkọ ẹ ti wà ń gbòòrò, ó dẹ̀ ti build orúkọ ẹ O ò ní fẹ́ kórúkọ ẹ̀ bàjẹ́. Báwo ni mo ṣe máa ṣe mo kẹ́ bá lè wo trust yẹn ibi tó Èmi náà dẹ̀ wá ní trust yẹn tó lọ sẹ́yìn pé kò sí nǹkan kan corporate picture náà tó lè wà lọ́wọ́ mi, because iṣẹ́ mi wà tó pé ní multi million naira iṣẹ́ project tí corporate bá gbé fún wa, bàbá lọ ṣe, ó lè wà lọ́wọ́ mi for one month, tó yẹ pé corporate picture ṣiṣẹ́ máa prepare lọ́wọ́ tẹ́lẹ̀ mi, wọn máa bẹ̀rù pé ah, because ẹlòmíì wà, gbogbo iṣẹ́ tá à ń sọ yìí ń sìn, wọ́n ti gbé lọ sọ́dọ̀ ọmọ Ìgbò, tó ti lọ tà á, tó ti fi ṣe Paris, everything.
tí wọ́n ní sí yín. Project.
Ṣùgbọ́n trust yẹn náà, Ọlọ́run náà ní kí corporate náà ní trust yẹn náà àwa náà tó ṣe pé gbogbo àwọn iṣẹ́ wọn náà báyìí náà, ọkàn wọn máa ń balẹ̀ ní pé tó bá ti wà lọ́wọ́ Bọ́lájí Bello náà, kò sí problem. A lè dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pọ́lọ́ òní káwọn náà jàǹbá corporate picture. Ṣùgbọ́n mo bá corporate picture yọ̀, mo bá àwọn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ẹ̀mí tó rọ́dún yìí aṣọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o.
Allahumma àmín.
Ọlọ́run tó ti rí wọn, tó ti sọ pé kó ṣe wàhálà, kó dẹ̀ wá jèrè iṣẹ́ ẹ̀, ó ti àsìkò tó yẹ kó fẹ̀yìntì kó máa jẹun lélẹ́yìí, kò ní sọ́kú.
Allahumma àmín.
Corporate picture ní sọ́kú máa tóbi lójú.
Allahumma àmín.
Kò ní sọ́kú mọ́ màá tìyàwó náà ní corporate Èèyàn dáadáa gidigidi gan ni.
Allahumma àmín.
Tó bá dọjọ́ àgbéǹde àlìkìyámọ̀, tí Ọlọ́run náà bá sọ pé ká máa gbẹ̀rí ara jí, mo wà náà tó máa sọ pé ní mo mọ ọkùnrin yìí rí, èèyàn dáadáa ni níwájú Ọlọ́run.
Allah Akbar. Allah Akbar.
Corporate picture is one of the best person I have ever met in my life.
Allah Akbar.
It's one of the best picture, one of the best person I've ever done business with. Mo dẹ̀ really cherish ẹ̀ gan. Mo dúpẹ́ fọlọ́run fún láì tí Ọlọ́run sọ pé kó lè Kọ́lọ́n jọ, kọ́lọ́n jọ kó jẹ́ kó pẹ́ lórí ilẹ̀, kọ́lọ́n jẹ́ ká pẹ́ fúnra wa.
Alhamdulillah. Alhamdulillah.
Allahumma àmín.
Kọ́lọ́n má pa gbogbo wa báyìí, má pè mí náà fún, má pò náà fún wa.
Allahumma. Àmín.
Kọ́lọ́n yẹ kí gbogbo wa pẹ́ lórí ilẹ̀.
Allahumma àmín. Àmín.
Mo kí kọ́fí jọ ní orúkọ èmi àti ìyàwó àtàwọn ọmọ mi pé happy birthday to Alhaji Abdullahi Abdulrasaq Corporate Picture.
Alhamdulillah. Abdulrazak. Alhamdulillah.
Èmi wọn tó ṣọdún yìí, aṣọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o.
Allahumma àmín.